Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lọ́jọ́ pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ jọjọ lọ́jọ́ pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n.
DJ Babji.
Bàbá.
Ṣe rí ìní fẹ́ kẹ́ ẹ bóná Ọlọ́run mọ́ra.
Mi ìgbóná Ọlọ́run mọ́ra o.
Ṣe rí iná tilé Iná ọgbóná.
Ọlọ́run gbóná. Ó gbóná, ó gbóná.
Iná tilé ayé gan ò ṣe é bò mọ́ra.
Bẹ́ẹ̀ni.
Ká tó wá sọ̀tọ̀ lọ́lọ́run.
Tààtọ́ wá sọ̀tọ̀dọ̀ Ọlọ́run o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí
Bẹ́ẹ̀ni.
ló kọ gbogbo àwọn ìgbìmọ̀ irọ́ ẹ̀yìn tiẹ̀ sàbí ló kọ gbogbo àwọn ìgbìmọ̀ abẹnugan lórí rédíò yìí, bóyá àwọn tá a fojú rí àbọ̀n tá a fojú rí, ń bẹ́ẹ̀ nù mọ̀láìkà tí jáde tí ipa àjọ ń pàṣẹ bí ni.
Sàábé.
Ara àwọn áńgẹ́lì tí pé wọ́n wà náà tá a jọ ń pàṣẹ bí. Àwọn ń rí wa.
Àwo ò rí wọn.
Àwa ò rí wọn. Ká wá dá padà sọ́dọ̀ gbogbo àwọn fáǹsì wa pátápátá tá a jọ ń pàṣẹ bí. Sódà ńgbẹ́ bá ti gbọ́ gbogbo àwọn tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n wá kú bẹ́ẹ̀ sì yẹ ọ̀rọ̀ sí wọn lẹ́nu àbí bẹ́ẹ̀ sì kọ̀ sí wọn lẹ́nu. Àwọn òye kan bẹ́ẹ̀lẹ̀ tí pé a máa kéde, ṣùgbọ́n àwọn òye yìí, ṣe kúkú mọ̀ pé òye tá à ń fúnra wa ní QH Radio, a fi ń dá inú ara wa dùn ní gbogbo àgbáyé ni.
Kò yé wọn, Aláàjì, kò yé wọn, yóò yé wọn lọ́la.
Òye jo ẹ tó ṣe lọ lé kí ó tó ṣe dé.
Ẹ jẹ́ mọ̀ ẹ, ìparí oṣù la wà, ó yẹ kó ti wá yé yín pé tí ìparí oṣù bá ti ń dé báyìí.
Ẹ sáfẹ́ káàtì àdùnfẹ́ sọ̀rọ̀.
Mi ìrọ̀ o, àà.
Ẹ ti ràn wọn, ẹ fẹ́ wọn sọ̀rọ̀ ni.
Ẹ̀yìn tí ìparí oṣù bá ti ń dé.
Ẹ tó lẹ̀ òkò sórí páànù.
Páànù.
Ọfẹ́ kó lé ó sọ̀rọ̀ ni.
N fẹ́ gbóhùn onílé.
Ẹ sáfẹ́ gbóhùn onílé.
N fẹ́ wo bóhùn onílé ṣe rí.
Ẹ ìtẹ́ ẹ sọ ìlú mú mi rántí lóòótọ́. Nígbà kan tá a wà rédíò Nàìjíríà, àwọn oṣù míì wà ẹ tó dáa jù ni pé kóṣù mọ́ parí téèyàn fi gbowó oṣù. Ṣe rówó tá a mọ́ gbàdúrà jù láyé, kóṣù tó parí, kówó oṣù bọ́ sí i. Toró ní kálukú ti ní plan.
Planning tiẹ̀, bẹ́ẹ̀ ni.
Kódà ẹ ti máa sọ fún yàyà táwà, èló ni gbogbo tẹ̀ jẹ àwọn tẹ̀ gbà fún sọ fún ọmọ Ah, àti jẹ yìí báyìí báyìí, ok.
bẹ́ẹ̀ ni.
Bó tiẹ̀ jẹ́ pé oṣù tí yẹn fẹ́ gbà, èyí ó ti fọkàn rò pé inú ilé máa yọ yìí báyìí sí.
Aláàjì, owó oṣù yẹn ti tán kó tó dé.
Ìgbà míì kan ti tán.
Ay, Aláàjì, ẹ má bínú pé mo dọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ìta tí mo máa ń sọ fún wọn níbi tí mo wà lọ́hùn, mo máa ń sọ fún wọn pé future là ń jẹ, kì í ṣe sí i. Nítorí owó tí mo ná sí, owó mo náwó bí i January, bóyá mo ti náwó January tán, mo náwó February lọ́wọ́ báyìí.
Ó ṣe dídájì.
Tó ṣe owó February ṣe, mo ti náwó February báyìí. Ẹ wáyé màá jí torí bí kíkọ̀ gbá kíkọ̀ kó lé wọn lọ́wọ́ ni. That is
Kò ní ẹ̀ṣẹ̀ nìkan, ẹ bá ti gbà iye tí ó lọ sọ́dọ̀ ilé, èyí tí ó lọ sọ́dọ̀ ilé, èyí tí ó padà sọ́dọ̀ ilé, òǹkálùkù ló ti ní iye tí téèyàn ti máa bọ́jẹ̀tì síbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Sọ́dọ̀ ilé, bẹ́ẹ̀ ni. Bọ́jẹ̀tì ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọpẹ́ kan lèèyàn máa ń dá lọ́wọ́ Ọlọ́run pé èèyàn ti ẹ̀rí iṣẹ́ tó ń ṣe tó ń retí owó ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà létí pé kò síbi ọ̀fẹ́ lọ.
Ah, kò sí, Aláàjì.
Kódà kán ti ẹ̀gbá ní kúwárí tí ẹ ti ń fọ́ òkúta. Kò rí.
Kò rí o.
Lójú oyè mi ṣé gbogbo ìgbà náà báyìí.
Ẹlòmíín gbàdúrà pé kọ́ tiẹ̀ pé wọ́n bí tó ti ń fo òkú.
Pé bókù dìde wọn ta láyà Pé wá èmi kọ́ èmi kọ́ mo pa ẹ́ ìránṣẹ́ kò lè dín ìránṣẹ́ kan lọ́wọ́.
Òun àtàláyà. Òun á tún yí lọ́rùn, èmi kọ́ mo pa máa tún yí mo máa tún Máa lọ owó ìní kòkó.
Owó oṣù làwọn bá wá bí. Ṣé wàá rí owó oṣù gbà míì, ọ̀pọ̀lọpọ̀ owó oṣù iléeṣẹ́ ìjọba ìmọ̀ di on the 15 oṣù míì ni.
Ah, wọ́n máa ń gbé pọn, wọ́n máa ní carry forward, carry forward ló ń pè. Aláàjì, mo ti
Kọ́wọ́ oṣù ẹ kóṣù parí kọ́ wá jẹ́ pé on the 15 15 oṣù tuntun nìyẹn tó dé.
tuntun
Ṣé rí lẹ́yìn 15 oṣù tuntun yìí bọ̀ bá di míì, àwájọ́ di 21 oṣù tuntun.
Bẹ́ẹ̀ ni.
Ṣé nígbà tí mi bá wá dé, ìgbà tó bá pósù 2 tẹ́ ti ṣiṣẹ́, wọ́n á sanwó oṣù kan.
Kan.
Ìgbà tó bá yá nínú oṣù 4, wọ́n mọ̀ fi lówó oṣù kan náà fi mọ́ ní pé ìjọba ìpínlẹ̀ báyìí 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 báyìí, owó oṣù 6 ló ń jẹ wá sílẹ̀.
Ó jẹ́ jẹ wá sílẹ̀.
Nígbà tí èèyàn ya wèrè, torí ìjọba tó bá ti ya wèrè ní ọmọ jẹ èèyàn ní ẹ̀dákùngbẹ̀ ẹ̀jẹ̀ yẹn lówó oṣù 6.
Kí ló tún kùnà Kẹ́ kúkú yìí, kẹ́ kúkú mọ̀ pé kọ́ kúkú dá dúró, kọ́ mọ̀ pé kò gbowó mọ́.
Ẹ ṣe kúkú pa á.
Kàkà kúkú mọ, ẹ dákun, kéèyàn jẹ́ ìlówó oṣù 6.
Aláyì.
Abẹ́ gẹ́ẹ̀tì owó ọjọ́ 6 kò mọ̀ ń sọ o.
Alájì, owó oṣù 6, ṣé mo pé Alájì, ṣé mo pé ibùkún ti bá
Owó oṣù 6. Ó wà dáadáa bẹ́ẹ̀ àìmọye.
Ẹ tí ẹ jẹ́ lówó oṣù 6 yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé yóò sanwó sukùl àwọn ọmọ o?
resign. Kí ló fẹ́ máa jẹ? Mọ o, bẹ́ẹ̀ ni.
Bí nǹkan tẹ̀ sọ tí káàtì àpé kò tiẹ̀ wá, káàtì àpé kò tiẹ̀ wá sanwó sukùl káyọ̀ kúrò, kí náà fẹ́ ká máa jẹ lójoojúmọ́?
Owó lé wà bẹ́ẹ̀, owó ná.
Lójoojúmọ́ ńlé.
Kéèyàn jẹ́ ìlówó oṣù 6.
A tún máa wọ mọ́tò lọ bí iṣẹ́ yẹn o.
Àníjọ́ mo gbọ́ pé ìjọba ìpínlẹ̀ kan ìfẹ́ dákọ̀ wọn náà bá ní.
Ẹ dàpọ̀ wọn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Ẹ má jẹ́ àdá
Ẹ dákun, ta ni àwa ń sọ̀rọ̀ tààlà?
Wọ́n Ọlọ́run ṣe ó mọ láìkì ìpínlẹ̀ mi tẹ́mi ti wá.
Ẹ̀yin náà fẹ́ gbọ́rọ̀, ẹ̀yin náà fẹ́ gbọ́rọ̀ ni.
Ìpínlẹ̀ Ògùn wà. Bàbá ń jẹ níbo kò fi ṣeré.
Ẹ dákun, èwo nù bàbá?
Wọ́n tún ní gómìnà owó oṣù
Ṣé bàbá tó lọ ṣé bàbá tó lọ?
Láéláé, bàbá tó lọkọ, bàbá tó wà lórí ìjókòó báyìí kò jẹ́ owó oṣù rí.
Ẹ̀dùn ayé bọ̀bọ̀,
it's not
Kò
ayé bọ̀bọ̀, ayé
bẹ́ẹ̀
wojú oṣù rí.
bọ̀bọ̀, ayé bọ̀bọ̀, ẹ dákun,
owó oṣù yẹ
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti máa ń jẹ.
ẹ dákun, kí ló fa nǹkan tó jẹ́ pé ẹ̀gbọ́n tó jẹ gómìnà lọ́dọ̀ tí yín?
Wọ́n gbá bọ́ọ̀lù lánàá, wọ́n gbẹ fẹ́ sọ, wọ́n sì jó.
Bọ́ọ̀lù tí ẹ̀ kọ́ yóò ṣe jẹ́ pé ijó òfò náà mọ́ ẹjọ́ káàkiri tiẹ̀ wọ́n bá ti débi kan báyìí.
Wọ́n ní bàbá, mo tún rí bàbá tó bàbá ojó. Dáàdì mi ni, dáàdì mi ni.
Ṣé ẹ rí mo yọ bọ̀jọ́
Máa wò, máa wò, máa wò, máa wò. Ijó òfò tó jẹ́ kọ́ọ̀chì tiẹ̀ gbà yẹn lọ́rẹ̀.
àlọ́jọ́ tí wọ́n pè wọ́n pé
Ìjìnlẹ̀ báwọn gómìnà náà máa ń dá wàhálà lẹ́nu orílẹ̀-èdè báyìí.
a gọ́vnọ̀.
Wàhálà ti ṣẹlẹ̀ lọ́sùn báyìí nísìnyí.
Ah, kí ló dé? Ṣé torí ijó náà?
Wàhálà ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé torí ijó?
Ó ti gbé airport kúrò ní ìlú Ọ̀ṣun lọ sí Ẹdẹ.
Ah, lọ́dọ̀ tiẹ̀ ó gbé lọ sílùú tiẹ̀.
Wàhálà ti ṣẹlẹ̀ báyìí sílùú tiẹ̀.
Ó gbé airport.
Tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣé nu airport lọ́fẹ́ mọ́ gbé ni tábà lọ́fẹ́ mọ́ gbé nu rẹ̀ pé ó.
Power àwọn tí ìgbà báyìí nísìnyí. Ìlú Ọ̀ṣun àtẹ̀dẹ́ nínú history ọ̀tá ni wọ́n.
Wọ́n gbé airport. Ọ̀tá ni wọ́n.
Bọ́n ṣe máa ń waste resources ìjọba nìyẹn.
Resources ìjọba pa ọ̀ á tún dá padà.
Tẹ́lómìnà bá tó wá dé, òun náà bá tó fẹ́ gbé kó àbálọ́nà tó fẹ́ òtún fẹ́.
Wọ́n á wẹ̀sẹ̀ ní àwọn èèyàn, àwọn yóò mọ̀ jà, wọ́n mọ̀ para wọn.
Ṣe rí àwọn tá à ń pè lò lórí kọ́nà kó ṣàánú wọn. Lẹ́ẹ̀kan sí i, ṣe rí oyè tí à ń jẹ tá à ń fúnra wa ń bí, a fi ń dánú ara wa dùn ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
À ń fẹ́ kí inú ara wa kó máa dùn.
Bẹ́ẹ̀ni.
Òun la fi ń fi oyè yẹn la fi ń múnú ara wa dùn. Wọ́n náà kàn fẹ́ bú wa lórí social media ní òní ní ẹ bá ní bẹ́ẹ̀ làwọn QH wọ́n mọ̀ fira wọn jóyè.
Ẹ wo ẹ joyè
Mo ní èdè amẹ́rin tó sọ bẹ́ẹ̀ ni.
ẹ ṣe rí kó yé wọn ni.
Wọ́n nígbà tí orí nǹkan fẹnu gbá.
Bí ìgbà tí yòó ní jọ́ fẹ́nu sọ mọ́.
Òun ló jẹ́ kí n sọ pé
Ẹ dákun, a fira wa jóyè, ṣé sáà nìkan fi wa jóyè ni? Ṣé bí jẹ́jẹ́ wà láfira wa jóyè?
òun ni mo yẹ sọ pé kò yé wọn, á yé wọn bó dọ̀la.
Torí wọ́n ní ká má máa ṣe pé wọ́n rò pé wà ní wọ́n ń sinmi.
Ẹ wọn wàá mọ̀ pa kó báàgì èpè báàgì èpè
Àwa náà a mọ̀ láwọn elépè ńlẹ̀ akẹrẹ àmọ̀ kan
tá a bá tú wọn lẹ̀, tó bá jẹ́ á tú wọn lẹ̀.
Wọ́n ní jẹ́ mẹ́ta tó máa fi ṣú.
àmọ̀ kan mú ọ lọ́wọ́ lẹ́mọ̀ ni. Ẹ wé pè
Ẹlòmíì inú àwọn fáǹsì wa èpè márùn-ún péré ló kù lẹ́nu. Tó bá ṣe mẹ́ta báyìí méjì àmẹ́ni ẹ̀.
èpè mọ̀ wà lẹ̀ lẹ́nu àwọn èèyàn, wọ́n mọ̀ mú mọ́ra wọn ni.
Wọ́n máa mú mọ́ra ni o.
Wọ́n ló tè wọ́n ló tè ní àmọ́ ìfira wájú òye mo ní à mo lẹ́ni yẹn, ẹni yẹn ò ní nǹkan tí yóò fi tí ó fẹnu ẹ̀
Ẹ wò ó, ẹ fi wọ́n lẹ̀, kò yé wọn ni bàbá. Kàn ní nǹkan tó fẹ́ sọ, wọn ní nǹkan tó fẹ́ sọ,
Wọ́n ní
sọ mọ́ ni.
wọn ní fẹ́ nu sọ.
wọ́n fẹnu
Ẹ wo ẹni tó bá fẹ́, torí gbà míì wà ó ní tó máa ń wùyàn.
Bẹ́ẹ̀ ni.
A ti rí ẹni tó jẹ́ pé ó wà lórí rédíò yìí kò ní interest nínú òye.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì dẹ̀ ń bẹ, ó wù ú kó joyè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ ìmúnú ara ẹni dùn lásán ni.
Tí ò yé wọn gangan ní Aláàjì.
Jagunmólú QH radio ó wà vacant.
Bẹ́ẹ̀ ni, Jagunmólú.
Baálẹ̀ QH radio ó wà ńlẹ̀.
Baálẹ̀ yẹn tún wá pín torí pé ó tún wá jẹ́ ó tún wá ìhà bí tẹ́yìn bá ti ń pè wọlé.
Bẹ́ẹ̀ ni, baálẹ̀ QH radio ní United Kingdom, baálẹ̀ QH radio lamẹ́ríkà,
Níbí Baálẹ̀ QH Radio ní Nàìjíríà.
ní Nàìjíríà.
Ẹ wo kò yé wọn.
Yèyé ọba, yèyé ọba òun náà wà ńlẹ̀.
Ìbílẹ̀ gbé. Mo rò bọ́ tó ń sọ.
Yèyé ọba QH radio ó wà ńlẹ̀.
Yèyé ọba.
Ọ̀tún ìyálòde.
Ọ̀tún ìyálóde, ṣé mo pé ìyálóde yẹn tá a bá tún máa wo ọ̀tún yẹn, ìyẹn náà tún pín.
Ó tún pín ọ̀tún zóònù kan, ìyálòde wà ní zóònù kọ̀ọ̀kan.
Zóònù kọ̀ọ̀kan.
Ó tún kọ àwọn ọ̀tún wọn, ọ̀tún ìyálòde. Jagunmólú wà ńbẹ̀, baálẹ̀ QH radio wà ńbẹ̀, yèyé ọba ńbẹ̀ ńbẹ̀. Ṣé wàá rà àwọn oyè yìí, àwọn èèyàn tó bá tó tó láti gbé,
Tó gbé ta tó gbangba.
àwọn tó tó láti gbé náà lè sọ pé lọ yẹ bọ gbogbo yẹn kan ló lè kárí kíní yẹn.
Torí gbogbo àwọn èèyàn ló tó gbangba sùn lọ yẹ o. Kárí kìíní yẹn, bẹ́ẹ̀ ni.
Tẹ wá ní tó èmi o, mo fẹ́ yẹn. Ó tún kù lẹ́ o, akàn announce mẹ́rin yẹn fẹ́ tó bá fẹ́. Adé ń sọ pé ẹni tó fẹ́.
Baálẹ̀ gan pọ̀ nílẹ̀.
Ẹ bá bẹ́ẹ̀ ni àti sọ.
Baálẹ̀
Ok, ok, ẹ ti rí
Ẹ
baálẹ̀ Amsterdam, baálẹ̀ Manchester,
ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So a ti fi ta Àti fìtà bẹ́yẹ fún.
baálẹ̀ Ìbàdàn.
Baálé Ọ̀yọ́ ni.
So àwọn kálukú ọ̀nà ọ̀gán ni pé èmi ní interest lórí nǹkan báyìí. Ẹlòmíì gan wá wà tó jẹ́ pé ẹni.
Ẹ̀rọ mi sọ kankan, mo fẹ́ ní pé mi.
Ẹ̀yà máa ṣe mímí mi mi
Wọ́n fẹ́ kí àwọn náà nírú ẹ̀ náà fẹ́ sọ kò ń ṣe.
Nfẹ́ ní
ẹ máa ní mi.
àti Àdùfẹ́, kí mo ṣe fún yín? Ẹ dẹ̀ mọ stage, ẹ dẹ̀ mọ tí ó wà ńlẹ̀.
Pàtẹ́lẹ̀ ní rẹ̀
Alẹ́ nìkan sọ́njọ́ kan, wọ́n bá ní àwa lamẹ́ tó tọ́ sí pé ṣéyàn ló ń ẹlòmíì wà tó jẹ́ pé silent watcher ni.
Bẹ́ẹ̀ ni.
Kò wá sí nǹkan tí ó mọ̀ nípa program wa.
Wàláì Alájì.
Ṣóyè yín? So irú ẹni yẹn lè rò pé jẹ́ kèmi náà jáde kí bọ́ sí public, kí n kúrò ní silent.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n á dẹ̀ máa narrate gbogbo tá a ṣe pátá.
Àwọn bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn ń follow wa gan.
Tọ́lá ẹni tí ò kì í gbọ́ program kò lè jẹ́ àwọn òye yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó tó láti gbé kinní yẹn tó dẹ̀ ń gbọ́ program.
Gbogbo àwọn oyè yìí, ẹ jẹ́ kí n tún wá, ẹ jẹ́ kí n jí sọ, wọn ò ní sọ, but màá sọ.
Ok.
Alájì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mú mi lọ́wọ́ dání, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ lè punish wa lọ́wọ́, ẹ lè punish mi lọ́wọ́ tí mo wà yìí.
Okay.
Àsìkò gbéraga mo wà yìí.
Ìgárá ti bẹ̀rẹ̀.
No, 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 àsìkò gbéraga mo wà yìí.
Wow.
Ìwé tó bá mú mi lọ́wọ́ dáìsí.
Wọ́n ti fẹ́ béèrè ikú tó pa bàbá bàbá wọn.
As wow, ọwọ́ ẹ̀ ti tẹ̀kú dà.
Bẹ́ẹ̀ ni, wọ́n àti mú èkú dàpọ̀.
Ìwọ nìkan ni ọwọ́ wa ò tẹ̀kú dà.
Ẹ ní sùúrù. Ok, mo ti mú èkú dàpọ̀ November ọ̀fọ̀ mo ti wà lọ́wọ́.
Eku dá November ti wà lọ́yìn.
As in wow, December mà ti dé.
Àbùṣe sáà ti kù.
December December yẹn, ẹ ní sùúrù, ṣé mo pé December
Owó ọdún mà ti wọlé. As in wow.
Bẹ́ẹ̀.
yẹn, tí oṣù bá kọ́kọ́ bẹ̀rẹ̀, a máa ń gentle, a máa ń gentle gbà yẹn.
Ok, ẹ sì tún lo ẹ sì lo.
Gbọ́ tó bá ti dọwọ́ àárín àá ti wò gẹ́ ká má ìgbà yẹn là ní láti ẹni rántí kú tó padà dé.
Yàrá
Just a shot of wow.
tó bá bí yín pé ǹjẹ́ bàbá tó bí dáàdi yìí ti kú, ẹ̀ ní rárá o, wọ́n sì wà láyé.
Àlàyé wọ́n sì wà láyé, wọ́n mí.
Ẹ fi wọ́n lẹ̀. Ṣebí ẹ̀ ń gara báyìí. Ẹ̀ ń ẹ̀dọ́ ẹ ní sùúrù kẹ́ tó sọ àwọn yẹn yẹn.
Ṣe rí àwọn oyè yẹn?
Ẹ sọ kí gbogbo ayé ẹ̀ ń gara báyìí.
Wọ́n ti sọ ọ́.
Àsìkò gara la wà yìí.
DJ Babs ẹ̀yin nìkan.
Àsìkò gara ni gbogbo wa wà yìí.
Okay. Owó òye yẹn èmi nìkan mo ní o.
Alákòóbá tó máa kóbá everybody la wà yìí.
Ẹ̀dá kúrò lára wa.
Láàrin àwọn, ẹ jẹ́ ká kóbá ara wa báyìí.
Torí pé bá wà lásìkò gbéraga, àsìkò gbéraga ni mo wà.
Èmi ò sí lásìkò gbéraga o.
Àsìkò gbéraga ni gbogbo wa wà yìí.
Wọ́n ní kẹ́ ẹ lo
Ọ̀sẹ̀ Alájì, ibi tó tún wá dùn dé.
Kó tó owó bá wọlé, àmì tó máa
ní mo
Alájì, Alájì, ibi tó tún wá dùn dé,
wà.
Bẹ́ẹ̀ ni owó òye àmọ́ bí tó ń lọ.
àsìkò gbé ọ̀sẹ̀ gbéraga la wà yìí.
Ẹ̀yin àti tani.
Okay.
ọ̀dà ìjà ṣe báyìí.
Ẹ̀jẹ̀ wà.
Irọ́ àlè sọ bóyá àwọn àtìyàwó àtàwọn ọmọ
Alájẹ́ ìjà ìjà studio ni.
Okay, ó tọ́ dẹ̀ ní.
àtàwọn ọmọ ayé.
Ó tọ́ ni.
Gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ní stúdíò yìí, ọ̀sẹ̀ gbéraga la wà yìí.
Síbẹ̀síbẹ̀ náà ẹ̀ tí ìdákun ọ̀tọ́ ṣẹ́kù, anybody lè ṣiṣẹ́.
Kò sí wàhálà, àsìkò gbéraga ni gbogbo wa wà yìí.
Ẹ̀yin wò?
Àwa náà ni àwa sàábé.
Ẹ̀yin wo lè wá?
Àbí
Anyway ṣá, wọn àti ìdákọ̀ gbogbo yín.
àwọn ẹni àwọn ọlọ́mọ àwọn ẹni wọn
DJ Babji, àwọn wo ní bẹ́ẹ̀nù gbéraga?
Alájì, ṣe rí ṣe ẹ
Mo rí.
alákọ̀ọ́bá tẹ sálámọ̀ yóò fi wálẹ̀
lọ́wọ́ tá a wà yìí,
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mò ń gbádùn yín.
àsìkò tá a wà yìí, ṣe rí àǹtí Àdùfẹ́ ṣẹ́ mi, ayé náà ṣẹ́ mi.
Bẹ́ẹ̀ ni. Ok. Ok.
Ẹ̀hẹ̀, ọ̀sẹ̀ gbéraga dé ní gbogbo wa wà yìí. Ó yẹ kó ti yé yín, mi ìdárúkọ bọ̀ mo ti.
Ta lẹ lọ́sẹ̀ yìí?
wọ́n má dárúkọ náà.
Ayé bọ̀bọ̀ ṣẹ̀ mí, àǹtí Àdùfẹ́ ṣẹ̀ mí, ẹ̀ ń bọ̀ mi ò dárúkọ, ọ̀sẹ̀ gbéraga náà la wà yìí.
Ẹ kí àwọn aráalé, ẹ jẹ́ kí àwọn ará tó padà sórí ẹ̀ ní gbọ̀ báyà yóò àwọn aráalé padà bí yín léèrè pé ẹ dákun tẹ̀ ń sọ gan-an.
Alájì, ẹni àwọn ni má dárúkọ àwọn, but ayé bọ̀bọ̀ wọ́n ṣẹ̀ mí.
Bẹ́ẹ̀ sì dákọ sẹ́yìn. Ẹ sì dákọ.
Àti mi ìdárúkọ àǹtí Àdùfẹ́, wọ́n ṣẹ̀ mí.
Okay.
Ẹ sì dárúkọ.
Ọ̀sẹ̀ gbéraga dẹ̀ ní gbogbo wa wà yìí.
Thank God wọn kú fáǹtì sínú orúkọ mi nígbà tó fẹ́ sọ mí lórúkọ.
Ẹ kò sí wàhálà.
Ẹ wọ́n fi àáfi sí ń bí.
Àdùfẹ́ ni mò ń jẹ́. Irọ́ Àdùfẹ́ ni mò ń jẹ́.
Kábíyèsí ń bí.
Ẹ kí àwọn aráalé, ẹ jẹ́ àtẹ̀wájú.
A kí gbogbo àwọn aráalé wípé ìjà àárọ̀ lẹ́wà, ẹ káàárọ̀, ọ̀sán ni ẹ káàsán, ìjà alẹ́ ni ẹ káalẹ́, ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Lágbára Elédùmarè, ìbànújẹ́ ò mà ní mọ̀nà lé gbogbo wa o. Ẹ ọdún tí wàá ń lọ sópin, ẹjọ́ nítorí Ọlọ́run, ń ọwọ́ mi ò tó. Èèyàn kan ní màá fi gire, àmọ́ ẹ má fi gọ̀ǹgọ̀ fà á.
Kódà kódà pé àti gọ̀ǹgọ̀ àti igi.
Àti igi, ẹ má fi nǹkan fà á.
Ntọ́ da jù bí ìgbà tí yẹn fẹ́ lọ fọmú èṣù sí ni.
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò sì ní yẹ kéèyàn ò débẹ̀.
Ẹjọ́ nítorí tọlọ́hun, ẹ̀yìn ọdún tó ń lọ sópin, lágbára Elédùmarè, èmi àtẹ̀yìn àjọ máa fi ayọ̀ inú dídùn àjọ máa fi ṣe é ni. Ìbànújẹ́ ò ní mọ ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan wa. A ní kágóńgó sọdún o. Ẹ̀yìn sẹ́rí díẹ̀ tó kù, torí pé àwa ń bí, ẹ tún máa fi àdúrà ràn wá lọ́wọ́ nínú QH Radio, torí wípé ìrọ̀rùn gi òun ni ìrọ̀rùn ẹyẹ.
Ó ní rọrùn ẹyẹ.
Ẹ tẹ́ bá tún wá rántí QH Radio, ẹ máa rántí Ghana, torí àwa náà a fẹ́ lọ dìgbò, a fẹ́ lọ jàgbó ni àbá fẹ́ lọ dìgbò. Ẹ àwọn nǹkan táwa náà dẹ̀ ń gbọ́ Ó ń ṣe díẹ̀. Mo gbọ́ngbọ́n náà intercept àwọn ọ̀bọ̀n kan níbì kan. Àmọ́ ẹ ṣáà máa fàdúrà ràn wá lọ́wọ́ pé kẹjọ nítorí tọlọ́hun, a ní rógun nínú n tó ń bọ̀, nínú ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí. Lágbára Elédùmarè, èmi ẹ̀yin inú dídùn lájọ máa fi kí happy new year. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé sórí ètò àkọ́kọ́ fún iṣẹ́ wa tún tòní, ẹ máa bá wa ká lọ.
Tó wọ́n ní bí ṣe ò bá ti pẹ́ ní ẹnìkan ìpẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ká tó di pé a tiẹ̀ wájú, Ẹja fi ẹsẹ̀ kan irú ta máa ń lò náà ní tẹ́lẹ̀, kẹjá taari ẹsẹ̀ náà.
ẹsẹ̀ kan. Ẹsẹ̀ kan. Left or right?
Ẹni wà lálẹ́ gbé kátà tí wọ́n ṣubú. Tá a bá tí a wá gbọ́ polówó tán, ẹ̀yà ajá àdùfẹ́ kẹ́ ẹran létí àǹtí òrèké Erelu QH Radio, wọn ti ó lè padà já sówó bẹ́ẹ̀ tí wọ́n ti ní fún lówó.
Ó já sówó.
Wọ́n ní ọjọ́ bí àwọn December 4, wọ́n wá náà fẹ́ ewì àwọn bó bá ṣe máa ready.
Jẹ́ n wo ibi Jẹ́ n wo bóyá Jẹ́ n wo tó máa já sí.
So àǹtí òrèké sọ bẹ́ẹ̀.
Torí ọjọ́ ẹ̀ ó yẹ kí n lọ lò.
Gbéraga òun ló jẹ́ béèrè bóyá ní ẹ fún mi lówó ni.
Ẹ bẹ́ẹ̀ ní gbèrágá wà nílé ẹ̀yìn yìí.
Ẹ ok, ṣé mo pé fọ yẹn, ṣé mo pé fọ yẹn àti máa nà ẹ kí n lè lo Andrew River salt wá ní o.
Ẹ sì náà yẹn tán. Ah, iléeṣẹ́ OEA ní ká sọ fún yín o pé gbogbo nǹkan tó bá dàbí ìlera, ìlera lógún ọrọ̀, health is wealth. Ṣé rí gbogbo nǹkan tá a bá ń lé, àlàáfíà la fi ń ṣe. Tẹ bá ṣàkíyèsí pé nínú àgọ́ ara yín, nínú body system yín, gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA. Oògùn ìbílẹ̀ ni o, ṣùgbọ́n wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé, wọ́n ti modernize ẹ̀ lọ́nà tìgbàlódé. Ó wà nínú capsule, ó wà lólómi, ó wà ní powder. Ẹ kàn ṣàlàyé fún wọn pé nǹkan báyìí ló ń ṣe yín nínú ara, ojú ẹsẹ̀ ni wọ́n dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò, tara yín dẹ̀ máa yí jí pé kò sí àrùn náà. Kódà kọjá àrùn tó sọ fún yín pé kò lè lọ mọ́, ẹ̀yin ẹ béèrè fún kan nú àwọn product, ẹ kàn ṣàlàyé fún wọn léṣe OEA pé nǹkan báyìí ló ń ṣe yín o, wọ́n á wá sọ fún yín pé nǹkan báyìí lè máa lò sí tó dẹ̀ máa bá yín mú kúrò ńbẹ̀. Ẹ já gbọ́ polówó wọn ká tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún iléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà yìí, ẹ jẹ́ n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ fún yín pé gbogbo tí a fẹ́ béèrè, ẹ béèrè lọ́wọ́ ẹni tó nílé iṣẹ́. Àwọn nọ́mbà tó pè síbẹ̀ yẹn, ó jẹ́ nọ́mbà àwọn òṣìṣẹ́ wọn náà. Ẹ lè pe àwọn náà, but ẹni tó bá pọ̀rọ̀ tó fẹ́ béèrè bá kà lára gangan, ẹ pe ẹni tó nílé iṣẹ́ gangan: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ajá àdùfẹ́ ọ̀yá, ẹ jẹ́ kí a wá ká dọ́dọ̀ àwọn ọlọ́jọ́ òbí.
Lóní sharp sharp.
Ká dọ́dọ̀ àwọn ọlọ́jọ́ òbí. Ṣókí ṣókí náà la máa ṣe.
Ṣókí lọ́bẹ̀ oge.
Ṣókí ni.
Bẹ́ẹ̀ ni.
Ìdíje bá jẹ́ fẹ̀sùn kàn yín, wọ́n ní gbéraga ti dé.
Alhaji.
Alájẹ mọ́.
Wọ́n máa ń sọ̀rọ̀ kan máa ní.
Wọ́n lọ ní gbéraga kò sí darúkọ wa.
Wọ́n ní ha.
Alhaji.
Ha ò ṣe ń kọ́.
Ṣé mo wí pé àwọn àgbà bọ̀ bẹ́ẹ̀ lẹ́yìn Yorùbá bọ̀?
Wọ́n yé lọ, wọ́n yé
Ẹ̀yin àgbà, ẹ lọ ẹ bọ̀, ẹ lọ ẹ bọ̀. Ẹni ihun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ọ̀pọ̀lọpọ̀ àgbà ò travel, wọ́n sì lọ wọ́n bọ̀.
Wọ́n yé má lọ Yorùbá ò lè yé má lọ kọ́bọ̀ kọ́ lọ kọ́bọ̀ kágbàlagbà lọ kọ́bọ̀ tó ṣe bí òwe.
Ojú kan. Ojú kan.
Wọ́n ní ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Gẹ́gẹ́ bí DJ Babs ṣe ní ọ̀sẹ̀ gbéraga làwọn wà tí wọn ò dẹ̀ fọwọ́ bẹnu sọ Tí wọ́n sọ fún gbogbo fans pátápátá pé lọ́sẹ̀ yìí o, lóṣù tó ń bọ̀ o, àwọn wà ní ìgbéraga o.
Wọ́n àti ẹ̀ fóṣù tó ń bọ̀ sí.
Tọ́sẹ̀ máa fi parí.
Ajá náà sì ni, ajá náà sì ni
Ajá náà sì ni wọ́n.
Wọ́n ní pé lọ́sẹ̀ yìí, ọ̀sẹ̀ ìgbéraga làwọn wà.
Ẹnìkan tó kó ẹsẹ̀ rẹ̀ irọ́ ni àsìkò wí.
Ẹ wo.
Gbogbo Nàìjíríà lè bí ń pa.
Ah, ẹlòmíì wá tẹ́bí ọ̀pá ọ̀ ní Nàìjíríà wa, ìmọ̀ye àwọn tó yó tó tún jàjẹ́ sẹ́kùn. Ní tèmi, mo wá sábà yé mi Àdùfẹ́ Alóyin lóhùn o.
Ẹ sí lọ́sẹ̀.
QH Radio International Shanta, yèyé pèdèpèdè káàfàtà àti ayé bọ̀bọ̀, àwọn òsì lọ́sẹ̀ ìgbéraga o.
Ẹ̀yin náà tún ti ṣe pàṣíà tara yín ni ẹ sọ.
Ẹ ṣe báyé bọ̀bọ̀ àjọ ń jáná sí náà ni pé àti lọ́sẹ̀ gbéraga.
Irọ́. Irọ́.
Tọ̀ ó da èmi Àdùnfẹ́ Alóyin lóhùn, QH Radio International Shanta, yèyé pèdèpèdè káàfàtà, mi ò sí lọ́sẹ̀ gbéraga. Kódà ẹwọ ẹnu mi, ẹ rí pé kò sóròró bẹ̀, ó gbẹ. Mo ní ìdí owó ẹnu tèmi gbẹ ní Aláàjì.
Owó díẹ̀ wọlé lẹ́ẹ̀kan náà.
Alájì, Alájì.
Aláàjì, Aláàjì.
Ẹ mo lówó wọlé lẹ̀.
Owó oṣù ni, ó ti níbi tó ń lọ.
Ìtọ́ fàgbéraga fún ẹ náà ni.
Ẹ àwọn ẹ mọ̀ pé àwọn ò ní bùkátà.
Ó ti.
Sẹ́wọ̀n pé mi ò ní, èmi ò ní.
Àwọn ò ní bùkátà.
Nítorí èmi mọ̀ pé ìyá dáadáa, àwọn ìyá dáadáa, wọn ò ní wò mí kébi pa mí.
Ìyá yín wà mẹ́ràn kẹ́ ẹ wá wọn lọ mẹ́ràn.
Ọ̀dà ó ti Ẹ, ó ti dà.
Àwọn làwọn ò sí lọ́sẹ̀ gbéraga o. Ẹ dákun o, ẹ ṣàánú àwọn ọmọ tí ò níyà.
Tí wọ́n ní Ghana.
Ah, ebi ẹ ní ìyá náà, ìyá náà.
Ìdílé ọ̀nà ìyá mi jìn.
Ẹ ṣé àwọn ará Amẹ́ríkà lọ́nà wọn wá jì.
Ah, ìyá mi tó jẹ́ pé àlè máa sọ̀rọ̀ fódìdí oṣù kan, ṣé yàrá àwọn yẹlé má bàa gbóhùn kan wá tí wọ́n béèrè kí ló ṣọmọ mi Àdùfẹ́, pé kò jẹ́ pé àwọn DJ Babs ti lọ rọ́ọ̀bù ẹ̀.
Ẹ wá dákun, àìlè sọ tó bá tiẹ̀ wá dé.
Bẹ́ẹ̀ni.
Ìtẹ̀yìn ọ̀rọ̀ ti fi kún ìgbéraga dé, àbí ká ní owó dé.
Owó dé.
Ìgbéraga dé.
Ìgbéraga dé.
Tówó bá wọlé síbí, ipò wo lẹ máa wà?
Síbò.
Síbí.
Ipò Ipò tí mo wà náà mo ṣe wà o.
Ipò wo?
Ó ní kó.
Mo nípò. Ipò tí mo wà náà mo ẹ wò. Ẹni kórìí ìdúró mo wà yìí. Ẹ̀yin èèyàn, ipò máníjà náà mo ṣì wà. Ipò máníjà náà mo ṣì wà.
Ẹ dákun, ẹ gbéraga lọ sọ́nà bí ipò.
Mo pé bí tẹ́ ẹ̀ tí lọ. Irọ́, yá, ah, má ṣe gìrìgìrì sẹ́ni tó máa lù ẹ́ pa lọ́wọ́ tá a wà yìí. Torí ibi tẹ́ ń tì mí lọ yẹn, you dey carry me go where I no know lọ́wọ́ tó wà lẹ́yìn.
Ó yẹ irú ó yẹ kẹ́ ẹ ṣègbéraga débi tẹ́tí lè ṣègbéraga sàlájì àti táwọn ìyá wa àtàwọn bàbá wa.
Alájí ẹ
Èmi táwọn lè.
Ọ̀rọ̀ ti di pé egungun bí kíáfù.
Kẹ́kù.
Eléyìí ò ti wá lọ sí express o, sẹ́rí tó milan you dey go ní.
Wọ́n dáta ròdò mọ̀ kó.
Ẹ mọ́dà àwọn eléegun yẹn lóhùn. Ẹ já kí àwọn ọlọ́jọ́ bíi wa.
Ah, àwọn bàbá wa, ẹ má bínú sí wa.
Ọjọ́ tí ọjọ́ bí wọ́n bọ́ sí àwàláwe, ṣùgbọ́n àgbàgbé wọn.
Wàláì. Bẹ́ẹ̀.
Àwọn mẹ́ta ni.
Ajírọ̀bà.
Ajírọ̀bà bọ́ sí ọjọ́ Monday tó lọ lọ́hùn, tọ̀sẹ̀ tó lọ lọ́hùn.
Irú ọjọ́ Tuesday. Tuesday tí mọ́mí wa Mrs. Ọmọ wa ní Monday. Tajírọ̀bà Tuesday.
Ok, tí Mrs. Ọmọ wa ní Monday.
Tajírọ̀bà Tuesday.
Ajírọ̀bà Tuesday. Evangelist Stephen tí wọ́n ìjẹta. Ní ṣókíṣókí kákàn kí wọn.
Àtẹ̀gbà pé tìjẹta.
Ó sì Ó sì ok.
bọ́ sọ́jọ́ ìsinmi. Ewé mọ́.
A sì akí ẹ lánàá pẹ̀lú ayé bọ̀bọ̀, a sì kí wọn lánàá.
Àrí nǹkan parọ́ mọ́.
Ẹja kẹjá kan ọ̀ya ẹja mú látòrí Mrs. Ọmọwá, ìyá wa dáadáa Mrs. Ọmọwá, ẹja kọ́kọ́ kí wọn ní ṣókí, káwá bọ́ sórí Ajírọ̀bà, káwá kí Mr. Stephen náà.
A máa tún ti dóde. Alẹ́ tún ti dórí ètò yín, ètò wa, ètò current affairs lọ́jọ́ ti tò ní. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba. Ọba tó pa wá mọ́. Àtẹ̀mí àtẹ̀yìn, ọba tó tún dá wa sí lọ́jọ́ ti tò ní. Ìlàyé aláwùrà tí ọjà àwẹ́ nìkan ní ti ọpẹ́ yóò lọ́dúnmarè ọba. Àwa fi kìkì Olódùmarè. Àfi kí gbogbo lé o. Àfi kíkí Olódùmarè, àfi kí gbogbo lé pátápátá. Pẹ́ẹ́kú lẹ́sẹ̀hùn là ń kára lé o. Ẹ̀rọ wá là ń kẹ́rọ ọ̀nà bá a bá ti ríra ẹni tọ́jọ́ méjì ìtọ́jọ́ mẹ́ta. Ẹ̀kú àti ìlóye ká máa kíra ẹni. Láfi kí yín pa àtúntì dé lọ́jọ́ ti tò ní. Ẹ̀yin lẹ́ máa wá, àwa lẹ́ máa bá lásẹ̀ lẹ́dùnmarè ọba. Gbogbo bíi kí West Radio pátápátá àkíyìn gbogbo ẹ̀yàn ọlọ́jọ́ bíi November. Gbogbo yín pátápátá ńlá kí o. Pẹ̀kú àmúlẹ̀ lọ́wọ́ ẹ̀kú ọdún àṣeyí ìsàmọ́dún lágbà Ẹlẹ́dùmarè ọba. Ẹ jẹ́ nǹkan kan fi mọ̀ mi wá mi sísá mọ́wọ́ O bílẹ̀ lọ́ba wà ní ọwọ́ dẹ̀dẹ̀, bí yàrá lọ́ba wà ní ọwọ́ kọ́kọ́ lé. Ọyá súrẹ̀ tètè kọ́ gbẹ̀rọ bá ní sọ̀rọ̀ rẹ kọ́ máa gbọ́ bá ti pèrè rẹ̀ nílé iṣẹ́ QH Radio. Àwa ò pèrè ẹ̀ fúnkú o, Mrs. Ọmọwọ́ o, bẹ́ẹ̀ là pèrè ẹ̀fà ìdá àtúwà pèrè ẹ̀fà ìsàn. Ọjọ́ bí rẹ̀ làwọn kí ó fún ọ, Mrs. Ọmọwọ́ o, ọjọ́ bí rẹ̀ tó kọjá lọ lọ́jọ́ ajé òun làwọn kí ọ fún pàṣẹ ìsàmọ́dún lọ́sẹ̀ lẹ́dùnmọ́rẹ́ ọba ò nífẹ̀ẹ́ ìsàṣemọ́ nínú owó, nínú ọlá, nínú ẹ̀mí gígùn. Àtẹ̀tẹ̀wọ́ ní kú tí ń ṣe ìbàlẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ní lásẹ̀ lẹ́dùnmọ́rẹ́ ọba. Kò ọsibọ́ ti ń kọ́ pínlẹ̀ ayé tó ní báwọn náà jà wérewére, ní báwọn náà jà wàràwàrà lásẹ̀ lẹ́dùnmọ́rẹ́ ọba.
Àmín.
Ẹ jẹ́ wọ́n fi kíkí Mrs. Ọmọwá, ẹ jẹ́ fi kẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn, torí gbogbo yín pátápátá ńlẹ̀ ní bí ẹni, èèyàn bí èèyàn. Wọ́n wá ní bá abárẹ́ni tó sọ wọn gógó, ẹ̀já pọ́n lé, bá abárẹ́ni tó dára láwùjọ, ẹ̀já gbé ga. Àjírọ́bà Àjírọ́bà ni wọ́n ń pèrè òjèrè ẹni bí ẹni, ẹni tó dára, ẹni tó mọ iyì ẹni ni Àjírọ́bà títí ìwà kan ṣoṣo ní QH Radio pátápátá. Bàbá ẹ̀wọ̀n ọmọ lórí rẹ̀ o, akínyìn ò pẹ̀kú ọjọ́ bí ìyín tó kọjá lọ, ìyẹn tọjọ́ ìṣẹ́gun tó kọjá. Àjírọ́bà bàbá wa o, ẹ má ṣe bínú sí wa, àgbà tí ò bínú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ ni. Bàbá mi o, ẹ ti sọdún ó gbogbo lóní ẹ̀gbọ́, ẹ sọdún òbí òbí lóní òbí kú dànù lórí ẹ̀yìn, ẹ ti wá sọdún àtàrẹ níre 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 là sọ̀rọ̀ àtàrẹ lásìlẹ́dùn mọ̀rẹ́ ọba. Ọdún tó ń bọ̀ wá ní báyìí nínú sàárè, kò ní báyìí lórí dùbúlẹ̀ àìsàn òjèrè. Àjírọ́bà gbogbo lé akínyìn, happy birthday to you. Ìlàyé aláwùrà ajẹ́ máa bẹ, ẹ ò máa bẹ bìràn bẹ́ tí mẹ́ẹ̀sùn bìràn àtẹ́lẹsẹ̀ tí mẹ́ẹ̀náwó. Ọdún tó ń bọ̀ wá ní báyìí nínú sàárè lágbá Ẹlẹ́dùmarè ọba. Ẹ jẹ́ ń fi kíkí àjírọ́bà, ẹ jẹ́ ń fi kí bàbá mi kan, bàbá mi kan, bàbá mi kan gbọ́rọ̀ gbọ́rọ̀, bàbá mi pàtàkì pàtàkì, Evangelist Stephen, Evangelist Stephen ni mò ń pèrè òjèrè. Ọjọ́ bí yín tó kọjá lọ níjẹ̀ ẹ̀ta, ìyẹn ọjọ́ ìsinmi ló kúkú bọ́ sí. Bàbá mi ò mo wá kí yín pẹ̀kú àṣeyẹ, àṣeyìísàmọ́dún, àṣeyìísàmọ́dún nínú owó, nínú ọlá, nínú àìtètè wá ní kú tí ì ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ni lágbára Ẹlẹ́dùmarè ọba. Ọmọ ara ọmọ ẹ̀mí kò ní kú mọ́ yín lọ́wọ́ lásẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Ìjọ yóò wá nídìí títí ìpa lágbára Ẹlẹ́dùmarè ọba. Ẹ wá ní sìnkú ọmọ ara, ẹ ní sìtọ́mọ ẹ̀mí. Iṣẹ́ Olúwa tẹlẹ́dùmarè gbélé yín lọ́wọ́ kò wá ní dòun bàjẹ́. Ayé ò wá ní yín kọ́ máa lẹ́yìn lóko pa. Bàbá mi Evangelist Stephen, akínyìn láti ilé iṣẹ́ QH Radio pẹ̀kú ọdún, ẹkún àṣeyẹ, torí pé gbogbo èèyàn ọlọ́jọ́ bíi wa, gbogbo yín pátápátá, èèyàn pàtàkì sani yín, èèyàn rere ni yín nínú ilé iṣẹ́ QH Radio. Àwa mọ̀ rírì ẹ̀yin. Àkíyìn, happy birthday to you, long life and prosperity, long life and prosperity lásẹ̀lẹ̀dùnmarè ọba. Gbogbo yín ó wá ní sáré tètè kẹ́ ẹ̀ gbọ́nà ọ̀run lọ, ẹ ò ní pẹ́ kúrú jẹ́ lọ́wọ́ ẹ bọ̀rọ̀ láyé mi o. Ọba mi ò kí á bá mi lọ́rọ̀ ẹ̀mí yín lásẹ̀lẹ̀dùnmarè ọba. Kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́. Àjírọ́bà o, kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́. Mrs. Ọmọwá, kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́. Evangelist Stephen, ọjọ́ bíi tẹ̀yìn kò ní já ṣe mọ́. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín pé ta ni kẹ́wì àdùn sí yín ní etí? Àdùnfẹ́ alóyin lòun lèmi jẹ́ o.
Èyí pèdèpèdè.
Àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ọmọ ni QH Radio International Center lèmi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio.
Tó.
Aláàjì, ṣá máa ṣètò lẹ́nìí báyìí.
Bí yóò ṣe jẹ́ ni, ó yá, ó yá, ó yá.
Ṣá máa ṣètò lẹ́nìí báyìí.
Ah, kí ló dé? Ẹ ń lọ bí kan.
Ah, advert wa tuntun yìí ó mìíràn títìtì.
Ẹ ó tiẹ̀ máa
Omi ìgboro tìtìtìtì, omi studio gan, gbogbo studio ó gbọ̀n ṣìkìjìkì.
Àwọn ṣe ń gbọ́.
Ẹ rí i pé DJ Babji ẹ rí tí ń rèdí.
Ẹ ń gbọ̀n ti gbọ́njọ Sátidé. Ẹ káàbọ̀, ẹ kú náwó, ẹ kú etí ìgbọ́.
Àwọn gbogbo lyrics làwa ti gbọ́.
Gbogbo ẹ̀ lẹ́ ti gbọ́ pátápátá látòkè dílé tó abálájọ.
Ṣé mánéjà lẹ ṣe wà bẹ́ẹ̀ sì fẹ́ gbéraga?
Mánéjà náà mo ṣe wà bọ̀, mánéjà máa ń sọ nǹkan tí.
Ẹ wá ti rànjú mọ́ wọn.
Ẹ ṣe mọ̀ pé ìgbà mi wà ó yẹ kíyàn ràn ojúmọ́ gan yàn.
Ẹ máa sọ pé excuse ma, ẹ dìde ma.
Ẹ jọ mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ dìde.
Ẹ fi màá sí.
Ẹ jọ̀ọ́, ẹ dìde mà.
Irọ́ o.
Ẹ sì ẹ tún ti rànjú pé máa.
Excuse ma, òyìnbó ni mo fẹ́.
Ẹ rànjú pé màá yẹn ni.
Òyìnbó ni mo fẹ́ lórí ètò lẹ́yìn. Excuse ma, ẹ dìde.
Ẹ dìde mà.
Irọ́, ẹ wò bẹ́ bọ́ ṣe ń sọ bí pọ́n fẹ́ lé ẹran.
Bí mo fẹ́ fún yẹn Ẹ mọ tẹ̀sán.
Ẹ sọ pẹ̀lú respect, ẹ bá ti sọ.
Mo fọlọ́ bẹ̀yìn, ẹ dìde.
Madam, ẹ mo fi Ọlọ́run ọba mo.
Òyìn
Ṣẹ́rí bóyá fọwọ́ tì mí, ṣẹ́rí bóyá fọwọ́ tì mí.
Ẹ̀yin aráalé.
Kò sí wàhálà. Ìyá ọ̀sẹ̀ aláàjì, mo ṣẹ̀ gbà pé wọ́n wà lọ́sẹ̀ gbéraga ní lóòótọ́.
Ẹ jẹ́ fún ọ lọ́sẹ̀ kan náà.
Mo ṣẹ̀ṣẹ̀ gbà ní tó bá dọ̀sẹ̀ ẹ mo ti rọ̀ yín lóye.
Lẹ́yìn ọ̀sẹ̀ kan ogun máa ti ń lọ lẹ́gbẹ̀ẹ́.
Ẹ gba leave, ẹ lọ gba leave. Ó dìgbà tẹ bá ti ṣe nọ́mà kẹ́ tó padà wá.
Ọlọ́run ẹ ṣàánú wa. Aláàjì.
Ká tó wọnú agbami ètò, ẹ jẹ́ ká kí àwọn tán ti wà lórí ìlà.
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká tètè kí wọn.
Tá a bá ti wá kí wọn tán, etí àgbé wa. Ẹ káàsán o gbogbo lé, orúkọ mi ni Mr Túndé láti UK.
Ẹ káàbọ̀ bàbá.
Màá gbìyànjú láti pè tí ó bá ṣeé ṣe. Ọpẹ́ ní fún Ọlọ́run. Tó àwa náà kí Mr Túndé o.
Ẹ káàbọ̀ o.
Ipò ẹ káàbọ̀ sórí ètò. Adẹ kí ọ̀túnba wa, Ọ̀túnba Abdullahi, ọ̀túnba gbogbo lé.
Ọ̀túnba gbogbo lé o.
Wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ bàbá.
A kí Grandma Awórìndé láti UK.
Ẹ káàbọ̀ máa.
Ẹ kú, ẹ káàbọ̀ mọ́mì. Ẹ mọ̀mọ́ náà kí gbogbo ilé o, Grandma Awórìndé JP láti UK.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣeun mọ́mì, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò. A dẹ̀ kí ọmọ jagun náà káàbọ̀ láti Libya.
Ẹ káàbọ̀ bàbá.
A kí mọ́mì wa Mrs Adébùkọ́lá láti Canada.
Ẹ káàbọ̀ mà.
Ìyá wa dáadáa, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Ìyá dáadáa. Ẹ káàbọ̀.
A kí Lady Adéjọkẹ́ Gíwá David, mọ́mì wa, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mà.
Ibi táwa bá dé yìí, ta ni ọba ń pè é? Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Yèyé mò fi gbogbo QH Radio yán.
Yányán. Ibi yányán yẹn lèmi náà ń dúró de.
Ẹ dúró de.
Yányán.
Tó fi fẹ́ yányán yẹn ju orúkọ.
Màmá wọ́n ti pe yányán o.
A ti pe yányán o.
Bákan náà, a kí Mr Adéwùmí káàbọ̀ láti Amẹ́ríkà. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò sá. Àwa kí Mr Ṣeun Àjùmọ̀bí láti New York.
Ẹ káàbọ̀.
Wọ́n káàbọ̀. Mr Benjamin, wọ́n náà kí gbogbo ilé pátápátá, gbógun mi, ẹ káàbọ̀. A dẹ̀ kí Mr Samuel Ajínrere láti Dubai, Mr Ṣeun látàgègè, Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀.
A kí Mr Pẹ́yẹmí láti Spain. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a jẹ́ pé a mọ̀ fi tó yín létí, a mọ̀ fi tó yín létí. Ẹ ìdíje Babjé.
Bàbá.
Ní àná, nígbà tí ayé bọ̀bọ̀ wà lórí ètò, a discuss ọ̀rọ̀ kan, ṣùgbọ́n ìpadàbọ̀ rẹ̀ tá a wá gbọ́ látọ̀dọ̀ àwọn èèyàn, wọ́n fẹ́ dàbí pé wọ́n fẹ́ mú nǹkan dání. Kí ni nǹkan tá a sọ ni pé obìnrin kan bẹ tí wọ́n pè ní Just Adétóun, wọ́n pè wọ́n lábùkù sọ̀rọ̀ báyìí. Ìyá àwọn boys, ẹ káàbọ̀ sórí ètò.
Ìyá àwọn boys.
Ìyá àwọn boys, ìyá àtìmọ́dé ní ilé ìbò.
Àǹtí mọ́dí ilé ìbò.
Ẹ wo, kò sáyé ìbò, please speak English today. Ah, kò sáyé ìbò. Ẹ wo, yóò bá lẹ́sọ̀ ṣẹ́ bá wọlé o. Ọgbọ̀n, oh, by that woman, oh, I don't fuck me man. Bẹ́ẹ̀ mẹ́jú bẹ́ẹ̀ lọ orí Yorùbá lẹ́tọ̀ padà sí lálá tó rókè lẹ̀ ní bọ̀.
Ilẹ̀ ló ń bọ̀.
Bẹ́ẹ̀ lọ lójú ẹgbẹ́ Yorùbá lẹ́ tó dá padà. Now, èyí tó fi ń pe àǹtí yẹn ní àbùkù sọ̀rọ̀, àǹtí yẹn ni wọ́n sọ̀rọ̀ kan gbà Mohbad ṣe kú, tí.
Tí wọ́n náà wà ní orí òkè tọmọ sọ ẹ ló Mohbad, mò ń gbọ́ ẹ, kí ló wí? Ó ní kí n bọ́ jíṣẹ́ fún ta ni náà fi ń pè wọ́n ní Jọ́sádé tó àbùkù sọ̀rọ̀, because àǹtí yẹn làwọn ń gbóhùn Mohbad. Kódà lánàá gbà tá à ń sọ̀rọ̀ pẹ̀lú ayé bọ̀bọ̀, àfọ̀rọ̀ yẹn wé ọ̀rọ̀ irú kìíní tẹ́ gbé sétí MP3 ẹ̀ tó bá jẹ́ wireless, kéèyàn connect fóònù àti MP3 yẹn, ẹ wá ń lọ títì, ẹ wá ń jó, ẹ ń fòkè, ẹ ń fòkè, ṣe é pé òun rò pé wèrè ló ń tọ̀ ni.
Wèrè ló ń tọ̀ òun, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti jokùn sí yẹn lọ́rùn lórí àtọrùn àtẹsẹ̀ tí wọ́n ti fi wé èèyàn tán.
Ẹ tiẹ̀ mọ̀ pé eléyìí ó tiẹ̀ tún tóbi, wọ́n tún wá ń ṣe àwọn kan sìn kéékèèké tó máa wà nù etí.
Tí wọ́n tiẹ̀ ní mọ̀ pé kankan sí ti rárá.
Wọ́n máa
Kó ń tì wá mọ́jọ́ fege fege, kó ní iye òun fòyí fọ́ fáyà, wọn ní mọ̀ pé tó wà nù etí.
Ló ń
Nígbà bá wá ju nẹ́ẹ̀tì sí lọ́rùn tí wọ́n fi wé, yóò máa já pìtì pìtì, bó tún ṣe ń já pìtì pìtì, wọn á ní wèrè ni ẹ mú dáadáa o.
Ẹ mú dáadáa.
Wèrè ni ẹ mú dáadáa o.
Akọ wèrè ni.
Wọn ní mọ̀ pé yẹn pèsè ń bẹ létí ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àǹtí yẹn ṣe jẹ́. Àǹtí yẹn jẹ́ iṣẹ́ pé àwọn ń gbọ́ iṣẹ́ pé Mohbad ń bá wọn sọ̀rọ̀, ó rán wọn sí ìyá ẹ̀, ó rán wọn sáwọn èèyàn kan bí àwọn àbúrò ibẹ̀ látàwọn èèyàn kan gbà yẹn. But eléyìí táwa treat lánàá, òun nípa àwọn àtúnṣe kan bẹ tí Mohbad rán àǹtí yẹn pé kán jíṣẹ́ fún ìyá àwọn pé kó ṣe. Làwọn ń béèrè lánàá yẹn pé àtúnṣe tàbá yípadà wo ló ti wá, òun la gbé yẹ̀wò. Bọ́ ṣe mọ̀ pé a máa ń sọ̀rọ̀ kan pé a máa ń sọ̀rọ̀ kan wípé kò sí bí a ṣe fẹ́ tó ọ̀rọ̀ tàbí bá a ṣe fẹ́ sọ̀rọ̀, kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ tí ọ̀rọ̀ ò ní lọ sábàlá kejì. Nǹkan wá dìde, wọ́n láwọn gbọ́ tá à ń sọ̀rọ̀ pé ìyá Mohbad ò ṣe àtúnṣe kankan lánàá. Wọ́n ní kí ló dé tí a sọ̀rọ̀ pa bàbá Mohbad ti ń fáwọn èèyàn lóyún káàkiri? Wọ́n ní kí ló dé tí a sọ̀rọ̀ pa bàbá Mohbad ti pé obìnrin ń kó kí? Wọ́n ní wáyé tá a sọ̀rọ̀ pa bàbá Mohbad ti pé aṣọ tuntun tuntun àti bàtà tuntun Olówó káàkiri.
ló ń wọ̀.
Mo ní à, èmi ò rí gbọ́ níbì kankan pé bàbá Mohbad ti ń fún yẹn lóyún káàkiri. Ṣé oyún náà lọ́wọ́ á dàbí omi tó ń fáwọn yẹn pé ẹgbàá omi àdúrà rèé, omi àdúrà rèé?
Àfòmọ́ ni.
Wọ́n ní kódà gbogbo omi tó wà láyé náà ti kó tán.
Wọ́n ti
Wọ́n láṣọ tuntun, bàtà tuntun.
Wọ́n ní gbogbo obìnrin tó wà láyé wọ́n ti kórìíra tèmi.
Ẹ̀gbọ́n mi ṣe dàgbà, wọ́n ti ẹ lè ti rò pé àti pé daddy ni ó lọ àwọn gbó. Àwọn ti jọ promise ara wọn.
Nígbà tí àwọn èèyàn máa rojọ́ wọn náà ní gbogbo obìnrin.
Ibi tá a wá ń lọ ni pé ẹ̀yin tẹ́ ẹ wà lórí rédíò, bóyá àwa lè má gbọ́, bóyá ẹ̀yin gbọ́. Ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlùkìyámọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ àbò bàbá Mohbad o. Ẹnikẹ́ni tó bá mọ̀ pé lóòótọ́ bàbá Mohbad ń fún àwọn èèyàn lóyún káàkiri, Ẹ dákun, ẹ gbé sí wa létí, kẹ́ jẹ́ kí a mọ̀ nípa ẹ̀, ká lè sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ jẹ́ àmọ́.
Tẹ́ bá dẹ̀ rí pé bóyá ìyàwó ti tóbi 10 nílé bàbá Mohbad, ká má jẹ́ sọ pé gbogbo obìnrin tó wà láyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ jẹ́ kí a mọ̀ o. Tó bá wá jẹ́ pé aṣọ àti bàtà tí wọ́n ń rà fún bàbá Mohbad tí ò bá yẹ kó wọ̀ ọ́, bóyá bó ṣe ń kó fún un, ó yẹ kó máa dànù,
Yóò bá yẹ kó wọ̀ ọ́, àbí kó máa ha.
Àbí ọmọ ha níta fẹ́ ká sọ̀rọ̀ lórí nìyẹn. DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ á mú ọ̀rọ̀ yẹn látàpá ọ̀dọ̀ yín ká tó dọ́dọ̀ àwọn aráalé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí tí wọn bá sọ̀rọ̀ náà, á jẹ́ wípé ìwà wọn, ìṣe wọn kò ní farahàn. Nínú ọ̀rọ̀ tó ń sọ náà ni ìwà wọn àti ìṣe wọn ló ti ń farahàn yìí, àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yìí. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún wọn lọ́rọ̀ sọ o, torí a gbọ́dọ̀ sọ pé bóyá wọ́n ronú àbí wọ́n ṣe kinní kan, àmọ́ Ọlọ́run fún wọn ní ọ̀rọ̀ yẹn sọ. Wọ́n rí sọ o, kì í ṣe pé wọ́n ò rí ọ̀rọ̀ sọ o, àmọ́ ọ̀rọ̀ yẹn bó ṣe rí lọ́dọ̀ tèmi lèmi ṣe máa sọ yìí. Ní tí mo dẹ̀ máa sọ ojú wípé àwọn èèyàn yìí kọ́ńtà láti mú proof wọn jáde o. Tó bá ti mú proof wọn jáde, a máa gba àwọn nǹkan tó ń sọ yìí gbọ́. Lọ́dọ̀ tèmi o, èmi ò gbà ń tó sọ yìí, mi ò gbà gbọ́, torí mi ò tí ì rí gbọ́ níbì kankan, mi ò tí ì rí gbọ́ ní anywhere wípé bàbá Mohbad ó ti fún èèyàn kan lóyún ń ta, ó ń rìn pẹ̀lú obìnrin olóbìnrin kan, Ẹ ó ń gbóbìnrin, ó ń ṣe gbá, ó ń ṣàwò. Mi ò tí ì rí gbọ́. Ṣẹ́dẹ̀ rí ilé ayé ta wà ń sìn, ó wà, ó ti easy gan. Gbogbo nǹkan ti dayé social media.
Alájà ní máa ṣàwọn akínpẹ̀, káàbọ̀ sórí ètò mà.
Ayé tá a wà yìí ti dayé social media. Ó dẹ̀ ti ayé ti lu jára débi wípé tó bá rò bóyá èèyàn kan ò rí ẹ, wọ́n máa fi hàn ẹ́ gàdàgbà gàdàgbà báyìí nípa àwọn rí ẹ o. So gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé yìí, tó bá rò bóyá èèyàn kan ò rí wọn, Ọlọ́run rí. Then àwọn kan wà tó yẹ pé àṣọ tó ń ṣọ̀yàn. Tó bá wá jẹ́ wípé wọ́n ní proof nǹkan tí wọ́n ń sọ yìí, kọjọkọjọ jáde. Ìdí tí mo fi ń tẹnu mọ́ proof ni pé lọ́kàn tiwọn, wọ́n believe pé èyí tí bàbá Mohbad ń ṣe nìyẹn. Ó dẹ̀ káwọn sọ ń pa ẹ̀, but èèyàn wá kí n sọ lásán. Gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ táwa náà máa ń sọ bí báyìí, tá a dẹ̀ máa ń jẹ́ kẹ́ mọ̀ èyí tí ò bá dá wa lójú, à á jẹ́ kẹ́ mọ̀ wípé báyìí ló ṣe lọ o, kò dá wa lójú o, 50-50 ni o.
Níta gbọ́n pẹ̀ dé o.
Ìta gbọ́n pa ẹ̀ lélẹ́yìí o. Èyí tó bá dá wa lójú, a tún máa sọ fún yín pé proof ẹ̀ ti wà, tá a dẹ̀ máa ń fi proof wọ̀nyí.
Ìmí gan àti ẹ̀pẹ́ ń tọ̀hún tá a ní kẹ́ kúkú gbóhùn ẹ tó sọ.
Tá a tún máa pe onítọ̀hún kẹ́ gbóhùn. Òun náà ni lára àwọn proof tá à ń sọ yìí. Alájì, àwọn èèyàn yìí, wọ́n kàn máa ń believe pé káwọn kọ̀ lanu
ká sọ̀rọ̀.
Kọ́ dẹ̀ sọ̀rọ̀.
Ní tó sì wà nílẹ̀ kọjá ká lanu wá sọ̀rọ̀ lásán.
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀ sí sẹ́rí ibi tí ọ̀rọ̀ dé dúró ń sìn. Ìwọ tó bá ti lè fi proof tẹ̀lé nǹkan, ẹ kàn máa jókòó kẹ́kọ̀ọ́ máa rò pé kákọ́ sọ̀rọ̀ kí àwọn èèyàn lè tún believe wa. Àwọn èèyàn ò ní believe ẹ. Ẹ má jà parọ́ tanra wa, torí wípé at the end of the day, wọ́n máa ní ẹ̀rí ẹ̀dà, wọ́n máa ní kó mẹ́rìí wá ni. Tó bá wá sọ tọ́ntọ́ ní kó lọ mú ẹ̀rí, kó mú ẹlẹ́rìí wá àbí kó mẹ́rìí tiẹ̀ wá, tó bá rọ̀rọ̀ sọ. Bóyá gan làwọn kan máa ń ro ibi tí ọ̀rọ̀ máa já sí. Alájì, wọn kì í rò. Wọ́n máa kàn believe pé torí pé ó ti jọ́rọ̀ social media lásán. A máa ìgbà mi sẹ́rí, a máa ro àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, a mọ̀ pé wọn ò ṣiṣẹ́ o, but orí wọn náà látúntún máa dá sí kó fi àwọn nǹkan kan, àwọn measures kan, kó put it into places débi wípé Àwọn ìjọba.
Ìyẹn àwọn ìjọba.
Mo mọ̀ pé tí wọ́n bá mú èèyàn kan àbí méjì àbí mẹ́ta tó fi wọ́n jófin, gbogbo àwọn kìíní máa die down. Alájì.
Ọ̀rọ̀ ńlá lẹ̀ ń sọ yìí.
Torí ẹlòmíì máa ní ẹ, "It's my phone, it's my data, I can do anything with it."
Ọ lọ́ọ̀fì bá yẹ aláyé jẹ́. Ah, nígbà ṣe fóònù tó fóònù 50,000 tó ń lò ló fi abayé aláyé jẹ́.
Tó fi báyà aláyé jẹ́ o. Àwọn ò wá rò bẹ́ẹ̀ yẹn náà ni.
Àti ń lo fóònù 2 million gan-an. Wọn ò fi báyé aláyé jẹ́.
Òun wá ní mò ń sọ pé ó dìgbà tí ìjọba tó bá wò wọ́n, tó wò pé sórí fóònù 35,000 tó ń gbé kiri yẹn gan ló máa rán ẹ lọ ẹ̀wọ̀n 5 years.
Akí Pásítọ̀ S Adébọ́lá JP, káàbọ̀.
Ẹ káàbọ̀, bàbá.
Ẹ ó dà pé Nàìjíríà ni ẹ wà, láti Nàìjíríà ni, sórí Nàìjíríà náà bá mórí yẹn. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ṣẹ́rí tí wọn ò bá fi èèyàn kan àbí méjì jófin nu wọn, wọn ò ní dẹ́kun gbogbo àwọn ọ̀rọ̀ rádaràda yìí. A ní pé kò ọ̀rọ̀ wọn wà relevant, ọ̀rọ̀ wọn wà relevant lọ́dọ̀ tèmi, but tèmi ò bá tí ì rí proof pé èèyàn kan báyìí lọ́ ti fún lóyún bí ńgbà tó dókòkò.
Wọ́n ti ṣèkómọ ní ibi, wọ́n ti ṣe súná ọmọ àwọn méjì kan.
Súná ọ̀nà ní òkòkò. Ṣẹ́rí, wọ́n ṣẹ̀ fẹ́ lọ, wọ́n ṣẹ̀ ń dá ìkómọ kan dúró ní
Wọ́n sì tún fẹ́ dáná ẹnìkan ní next week.
Ní next week ní Mile 2 ní ọ̀nà Àbújá, èèyàn bíi márùn-ún, àdírẹ́sì wọn rèé, ẹ lọ bèrè. Without those things.
Bóyá àwọn èèyàn sì ti ń gba fọ́ọ̀mù kan fẹ́ fẹ́ wọn nísìnyí Torí òsín tọ́lọ́hún ò lè ṣe.
Fẹ́ wọn sì ni.
Ẹ ń bá gbọ́ kó sọ fún wa o.
Ẹni tó bá gbọ́ kó sọ fún wa tẹ́ bá ní proof ẹ o, torí èmi o.
A máa ṣojú òpó lẹ̀. Because ẹ gbọ́dọ̀ bá wa dá sí, ẹ̀yin lẹ́rán wa ń ṣe ká ẹ jẹ́ àjọ sọ.
Torí lọ́dọ̀ tèmi, baba ńlá arọ́ ni wọ́n pa. Èmi ò rí gbọ́, mi ò dẹ̀ ṣẹ́rí bàbá Mohbad.
Bàbá Mohbad kò jẹ́ pé lóòótọ́ kí nìyẹn ti pé one year, ó ti ju one year lọ, tó dẹ̀ jẹ́ wípé I believe àdúrà tá a dẹ̀ ń gbà ní pé kọ́lọ̀ ń fún wọn lọ́kàn àti gbé kinní kúrò lára. Tọ́ bá ti wá ń ṣe bóyá wá ń kúrò lára wọn, ta tún wá ń sọrú nǹkan báyìí, kí la tún fẹ́ kí bàbá yìí ṣe? Ta fẹ́ kó kú káwọn náà tẹ̀lé ọmọ wọn ni.
Ibẹ̀ nǹkan àwọn èèyàn máa ń fẹ́ kéèyàn kú ni. Tẹ́ni ẹ bá wá kú tán, wá wá bú ẹkún bígbà tó dùn wọ́n. Wúwúwú.
Alájì, àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ yìí ń sìn.
Karambà ní èèyàn ni wọ́n.
Àwa ò sọ wípé bóyá arọ́ ni mo sì tún tẹnu mọ́.
Ayé gbẹ̀ngbẹ̀ sọ̀rọ̀ kan.
Wọ́n ní àwọn anti justice ni.
Ni wọ́n, torí èèyàn tó ń béèrè justice kò ní sọ̀rọ̀ ẹ̀.
Èmi ò sọ wípé bóyá arọ́ ló ń pa o, àmọ́ tó bá rí nǹkan fi back ẹ̀ up, máa believe.
Ẹ fẹ́ dúró gẹ́gẹ́ bí jọ́ọ̀jì kan yẹ pé kán mú proof wá.
Proof ni, Alájì.
Ṣé bá láwọn ò ní proof nǹkan pé à ń kàn gbọ́n náà gbọ́n bì kan ni.
Ẹ ó wá yẹ kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, lágbára Ọlọ́run, èmi gbàdúrà pé irú tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad á ṣẹlẹ̀ sí àyà ńlẹ̀ tàwọn náà. Àdúrà mo ṣe.
À ń kàn lè ẹ̀ gbọ́dọ̀ dàbí ọ̀rọ̀ àwọn èèyàn wa kan, ayé gbẹ̀ngbẹ̀. Nígbà bá fẹ́ sọ̀rọ̀ wa ń gbòòrò, wọn á láwọn hate wa. Ẹ̀yin ẹbí ẹni yẹn pé kí ni nǹkan tó ṣe fún yín?
Wọ́n máa mú rabaraba.
A ní inú kan tiẹ̀ tó wò á ní à bọ̀bọ̀ lágbájá yìí ló sọ fún mi pé kíní kan, ẹ̀yẹ tó kónú mọ́tò ẹ tó lọ bá àti wọ́n rí fàásì ẹ gbọ́ ẹni báyìí dàgbà ẹgbẹ́ ilẹ̀ ní kékeré báyìí.
Tèmi náà gbọ́ ni wípé
Tèmi náà gbọ́ ni pé bàbá kí bàbá kí kò kí ń dáhùn.
Àṣebéyàn kan ti challenge yín bíbá rí, ẹ ti gbàgbé, Alájì, tí ó múyàn kan wá tó ní ìdí tó òun ò tiẹ̀ fẹ́ mẹ́ni ẹ wá nítorí ọjọ́ tóun kọ́kọ́ rí yín, òun rí yín gẹ́gẹ́ bí ẹni tó ní ìgbéraga. Ẹ ti gbàgbé níta bíbá yìí náà ni. Tí mo fi wá rẹ́rìn mi, mo dá sọ̀rọ̀ yẹn pé ẹ̀gbọ́n ẹ̀ẹ̀mẹ́ni tó dúró yìí ni.
Àwọn kan náà wá kálábí tó travel. Ah, báyìí ṣe welcome wá sínú ilé. Ah.
Ok.
Bàbá.
Ilé ayé gan ọlọ́kan ẹ wà bígbà ọlọ́kan bígbà tí ẹ̀kẹ́ ẹranko sínú kínní lọ́lọ́run sì dá wà lé ayé.
Aláàjì. Mo tẹ bá rántí ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ yẹn gan, mi mọ̀ bí ẹ rántí, mo ní ẹ̀gbọ́n ẹ̀yin dúró, ẹlẹ́gbọ́ ọ̀rọ̀ èèyàn ẹlẹ́ access ẹni yẹn ṣe súnmọ́ onítọ̀hún, wọn ni rárá.
Wọ́n ní rárá.
Mo dẹ̀ béèrè lọ́wọ́ wọn, mo ní ẹni ẹ kí wọn, ẹni ẹ ṣe kinní kan, ṣe farabalẹ̀ bá wọn sọ̀rọ̀ kẹ́lẹ̀ bá mọ orí èèyàn tẹ́ni yìí jẹ́.
Àti pé kí l'assurance pé wọ́n gbọ́ pé ẹ kí àwọn.
Káwọn ní tí mo padà sọ náà nìyẹn pé tó bá jẹ́ pé wọn ò gbọ́ nǹkan.
Ẹ̀yin ṣe mọ̀ pé ẹ gbọ́ ayé gbẹ̀gbẹ̀ abẹ́ ìgẹ́ tọ̀rọ̀ yẹn.
Ẹ bọ́ ṣe sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, mo ní bọ́ ṣe sọ̀rọ̀, ẹ má máa fi first impression ó lè ẹ mọ irú nǹkan tó wà lọ́kàn ẹni yẹn, ẹ mọ nǹkan tí àwọn àtẹni yẹn. Ok, ẹni tẹ́yìn ti torí ẹ pé wọ́n sọ̀rọ̀ sí lọ́jọ́ yẹn pé bóyá wọ́n sọ̀rọ̀ sẹ́yìn mọ̀ bóyá àwọn àti wọn ti wọn ẹ̀ wọ́n sì jọ da business pọ̀ lánàá lánàá.
Àbí ìwọ sì rèé, ìwọ ti bẹ́ńtì ẹ.
Ìwọ ti bẹ́.
O ti lọ bẹ́ sí tí ò kàn ọ́.
Tẹ bá rántí gan, ẹ padà fún wọn lówó mọ́tò.
Ẹ dàkóso yẹ kó gbà.
Pé ẹ fi lè kún owó mọ́tò.
Kò yẹ ọgbà.
Tọkọ sọ̀rọ̀ sọ pé à mi ò mọ̀ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe rí nìyẹn.
Bó la ṣe rí?
Kí mo fi.
Aláwọ̀ èèyàn irú wọn tí wọ́n pọ̀ lé ayé nìyẹn.
That is it.
Wọ́n á kàn máa gbé ọ̀rọ̀ lọ́rọ̀ ọdún òṣèré tó bá ti lórúkọ, ó gbọ́dọ̀ máa retí àwọn nǹkan yẹn. Kò sí bó ṣe fẹ́ ṣe ẹ tí ò ní ẹ wo bí èèyàn ò tún ní.
Ẹ ṣé ẹni tí ò wá lórúkọ, ṣó wá yẹ kó pa ẹni tó lórúkọ ni, Aláàjì? Ṣó yẹ kó pa? Ok, n ṣe ẹ má yà parọ́, bàbá lọ́dọ̀ tèmi, bàbá Mohbad ti di celebrity.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad ti di celebrity, but àdúrà ta kọ̀ máa ṣe náà ni pé nǹkan burúkú kọ́ ló máa jẹ́ kéèyàn di celebrity o, but pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, bàbá Mohbad ti di celebrity.
Kéèyàn máa Díje bá kéèyàn máa ta àgbọn tàbí àgbàdo, tó bá kọ bàbá Mohbad, tó bá kọ bàbá Mohbad, ó ti di orúkọ táwọn èèyàn ń fojú sí.
Tó jẹ́ sunsun. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo life ẹ wọ àwọn ìyá alámọ̀lá yàkó yóò yẹn, kẹ́nìkan ṣẹ̀fẹ̀ dá àmàlà lẹ́sìn kó wá kọ bàbá Mohbad food canteen, àwọn èèyàn mọ̀ ya lọ bẹ̀.
Wọ́n á máa yà lọ́dọ̀.
Torí àwọn rò pé bóyá tán bá ti débi alámọ̀lá yẹn, àwọn máa rí bàbá Mohbad.
Bá di ń bẹ̀.
Nígbà tó bá wá jàmàlà tó sanwó tán tá ní à bàbá Mohbad ní ó bá ń sanwó wọ́n na.
Aláàjì, bàbá mo ok, káwá kúrò lórí ìyẹn, káwá bọ́ síbi àwọn nípa pé wọ́n ń wọṣọ tuntun. Ṣé nígbà tọmọ ènìyàn kú, ṣé ìyẹn wá ní pé kéèyàn rún pa náà ni, àbí kó máa rin òhò kiri, àbí jọ́ ń retí pé kí bàbá Mohbad máa rí ó tó wẹ̀ kiri àdúgbò ni, àbí wọ́n dẹ̀ believe pé aṣọ apron Sutana tó ń wọ̀ Mi mọ̀ bí àṣẹlẹ̀ ni wọ́n àbí kérúbù bọ́.
Sutana. Àní
Aṣọ yẹn kérúbù, aṣọ kérúbù ni.
Àní ibi
Ìdípa fi ń ká bá church kankan.
Àní ibi tí.
But ṣé wọ́n believe pé aṣọ kérúbù yẹn náà ni kọ́ máa wọ̀, tó bá pè wọ́n bí ibi òun nìkan náà ni kọ́ wọ̀?
Àní bí ẹ̀rù rédíò wa yìí ti bà mí, kò jórí aṣọ bàbá Mohbad tá à ń sọ yìí lọ. Ẹ rántí pé lásìkò kan ní ẹnìkan sọ pé obìnrin kan ti ń ra aṣọ fún bàbá Mohbad, pé ìkan lára àwọn tí ẹ ń fẹ́ ni.
Fẹ́ ni.
A ṣe silent watch àti wa.
Tiwa.
Lẹ́yìn tí ń raṣọ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Àfìgbà tí mọ̀mọ́ yẹn jáde tán lè ra gbá mi láago pé àwọn làwọn raṣọ fún bàbá Mohbad o, pé ṣáà wà mọ́ the funniest part ni pé Àwọn ò dá bàbá Mohbad o.
àwọn ò dá wọn mọ̀.
Wọ́n ní ọ̀nà kan tán tí bàbá Mohbad rí kò jórí social media lọ.
Aláàjì kan tẹ̀ wá dá wọn mọ̀ gan.
Tó sórí social media.
Wọ́n lé èmi gan dá wọn mọ̀, ẹ tí ń raṣọ fún ẹ kò dá wọn mọ̀.
Wá dá wọn mọ̀ gan, kí ló lé ń bẹ̀?
Màmá ìwà sọ pé kí ló lẹ́nu pé wọ́n ní tó wu àwọn tẹ́mi Ọlọ́run ní káwọn ó ṣe làwọn ń ṣe. Wọ́n ní bàbá Mohbad gan tó rè àwọn èyí tó ń bá wọn sọ̀rọ̀ tán bá fẹ́ lọ gbàṣọ fún wọn o, télọ̀ làwọn máa pè ń tà wọn, télọ̀ ló máa pè bàbá Mohbad. Tá a bá láǹfààní àti padà bàrú ẹni yẹn sọ̀rọ̀, etí àwọn yóò kàn máa gbé kiri pé ẹ tó ń raṣọ fún o, ìkan lára àwọn tó ń fẹ́ ni o.
Yóò kàn máa gbé kiri Tó ń fẹ́ ni, not knowing pé kìdẹ́ ṣe ẹni yóò dẹ̀ rí wọn rí. Ìtẹ̀mí tí àwọn sọ ni pé ṣọ́ ń retí pé kí bàbá Mohbad kọ́ rí ìhòòhò ni.
Ṣé táwọn ń retí lẹ̀ ń sọ yẹn?
Aṣọ àtijọ́.
Wọn ti ẹ̀fẹ̀ kẹ́ wọ́n sọ àtijọ́ gan, ọwọ́ aṣọ kan tọ́jọ́ tí Mohbad ti ẹ̀ wọ̀n jọ kan, àníbi tí ẹ burú dé, ọlọ́ọ̀lọ́mọ bí ẹ ṣe Photoshop lẹ́ ń pe kí ká gbé nǹkan sí yẹn létí, wọ́n sì draw yẹn rí ní sí bàbá Mohbad létí.
Photoshop ni.
Ní ẹ bá ní ó ń lo Earring, màá rò pé kí bàbá Mohbad tiẹ̀ ti màrá gan-an, bó ni wọ́n ṣe máa lo earring?
Wọ́n Photoshop. Wọ́n Photoshop ẹ̀ ni.
Kódà kó ti pọ́dún 15 tọmọ yẹn ti kú gan, wọ́n á máa lo earring.
At what age gan?
Pẹ̀lú
Kájọ sẹ́ pé wọ́n ti ẹ̀já gbà bóyá àwọn náà fẹ́ ṣe swagger, but kì í ṣe irú yẹn.
Nígbà tá a wà lọ, mo ní bàbá Mohbad àsìkò ẹ sì kú ìnáwó ti Earring ní ẹ bá bú ẹ̀rìn.
Earring yìí o. Torí.
Ẹ̀yin aráalé, ẹ mọ́ bá wa fọkàn bá ọ̀rọ̀ tá à ń sọ ìbọ̀ o, pé ní táwọn èèyàn ń sọ káàkiri la ní àjọgbéyẹ̀wò lọ́sàn-án yìí. Ìhà tó bá kọ sẹ́yìn, ẹ gbọ́dọ̀ gbé súnmọ́ wa kẹ́jẹ́ àjọgbéyẹ̀wò pẹ̀lú báwọn èèyàn ṣe sọ wípé wọ́n ní bàbá Mohbad, wọ́n ní àsọ̀rọ̀ rẹ̀ lórí ètò ìwọ́n là ń ṣe pàṣíà wípé bàbá Mohbad fún yẹn lóyún káàkiri, àsọ̀rọ̀, ó ń kóyàwó oríṣiríṣi káàkiri, àsọ̀rọ̀, ó ń wọṣọ àti bàtà tó dáa káàkiri, wọ́n lásọ̀rọ̀. Ìta gbé wa báyìí lọ́sàn-án yìí nìyẹn o. Mò ń gbádùn yín, díje bàbá.
Alájì, èmi ò tí ì rí gbọ́nbì kankan o pé bàbá Mohbad ṣẹ̀dẹ̀ rí. Tó bá jẹ̀jẹ̀ fẹ́ jẹ́ pé kínní, mo mọ̀ pé nọ́mbà bàbá Mohbad ó sì wà nù fóònù yín, Alájì. A lè pè wọ́n ká verify ìyàwó ilé wọn, torí aṣáàgbọ̀n pé bàbá Mohbad níyàwó sílé.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀, mo sọ pé irú ẹnu ìyàwó ilé wọn yìí láti máa gbọ́.
Ẹ sì mọ̀ pé àwọn obìnrin wọ́n bá ti dọ̀rọ̀ fẹ́yàwó lé ní kankan yìí, Wọ́n lè fọ́yẹ̀ lójú ọ̀tún, àfi kẹ́ ẹ̀ má gbójú ẹ̀ lẹ̀.
Fẹ́yàwó lé ni. Àfi kójú ẹ̀ kóyọ̀ máa gbójú ẹ̀ lẹ́nu.
Òye ní gbójú lẹ̀ ni o.
Àbí believe pé àwọn kọ́ ló máa sọ, ìyàwó bàbá Mohbad tó wà nílé á ti pa, á ti ké gbàǹjarè. Àmọ́ àwọn èèyàn wa yìí, wọn ì gbọ́rọ̀.
Tsọtsọtsọtsọ ni ẹnu iná ni wọ́n lè fẹ́ lọ.
Tó bá dẹ̀ jẹ́ wípé bóyá àwọn wò pé bóyá à ń support pé bóyá bàbá Mohbad Ẹ mú proof jáde.
Àníkàn kóyàwó tí ẹ ń fẹ́ jáde. Àbí bóyá ẹ lọ síbi súná ọmọ ìkànnù àti wọ́n fún lóyún.
Lẹ́nu ọdún kan sísìn náà.
Wọ́n fẹ́ lè láti àdùfẹ́ gan kéwì níbi ìkómọ.
Níbi ìkómọ. Níbi ìkómọ bàbá Mohbad.
Àbí kí wọ́n ṣe
Ẹ jẹ́ kí fídíò jáde kàkà tó ń gbé fún mi. Àti ìjọba.
Torí sẹ́rí, Alhaji, ọ̀rọ̀ wọn yìí, a ní láti máa dá wọn lẹ́kọ̀ọ́ nísìn. Ṣẹ́dẹ̀ rí, gẹ́gẹ́ bí àwọn èèyàn wa ṣe máa ń sọ, a máa ń jẹ́ kí wọ́n jẹ́ ká mọ̀ wípé wọ́n believe wípé àwọn ò gbọ́ secret mọ́ látẹnu wa. Àtìgbà tá a ti dẹ́kun àti máa sọ àwọn important things jáde ní wọn ti mọ ibi tó fẹ́ yà sí mọ́ lórí ọ̀rọ̀ Mohbad yìí. Alhaji, wọ́n wò débi wípé, ah, kí ni stand, kí ni situation of things lórí ọ̀rọ̀ autopsy, kí ni situation of things lórí ọ̀rọ̀ DNA? Bọ̀ wọn ò mọ̀. Wọ́n wá believe pé táwọn bá tarnish image wọn, Bóyá lè sọ pé ẹ DNA làwọn ń ṣe láti jọjẹ́ làwọn busy, ibi tí ọ̀rọ̀ gan dúró dé dúró lé, wọn ò ní lè, wọn ò lè gbọ́, wọn ò lè gbọ́ anything látẹnu wa. Òun mo yẹ sọ pé n tó sọ yẹn, Ọlọ́run á máa fún wọn lọ́rọ̀ sọ. Àwa dẹ̀ tún máa dá wọn lẹ́kọ̀ọ́.
A jẹ́ pé ká bọ̀ sàmì gbà náà.
A máa dá wọn lẹ́kọ̀ọ́. Àmọ́ tó bá jẹ́ wípé wọ́n fẹ́ fi máa ba orúkọ bàbá Mohbad jẹ́, tó jẹ́ pé kì í ṣe pé bóyá ó rí o, wọ́n kàn ń sọ, wọ́n ń gbé kiri. Ẹ̀yin aláàjì náà lẹ́ni ká má ṣe pé àdẹ̀ ní ṣe pé àdúrà náà la máa ṣe.
Ẹ bá sì pín lẹ́mìí jù, èmi gan ti ń rò pé báyà kọ́dún tó parí, bí o tiẹ̀ jọjọ́ kan àbọ̀jọ́ méjì.
Ẹ kó rí wàhálà.
Àfẹ́ ní káwọn yóò ṣe pé o.
Ẹ kọ ẹ ń tọ̀ wọ́n máa ti irú.
Ẹ̀gbọ́n àwọn eléyìí pé àwọn eléyìí òkè náà wà lọ́dọ̀ tí a náà. Àwa gan láwọn striker tó já àwọn elépè.
Ẹ tá bá wa open floor beyond the 27 ló yẹ ká open floor.
Ṣé December?
Ẹ December. Kóńté wúyàn tí a máa ṣí floor fáwọn èèyàn fépè kọ́ lè máa wọn àwọn ọ̀tá wa yẹn lépè.
Inú ẹnjìnìá kẹlẹ́ ó dùn, wọ́n ní sobe.
Torí 27 yẹn jẹ́ mọ̀ pé kájẹ̀sọ́ gbọ́dọ̀ ọ̀hún torí ṣé wọn pé 28, 29, àwọn èèyàn máa ṣe pọ̀pọ̀ ṣinṣin ọdún ni òun máa fi rán èpè, àwọn máa fi tiwọn, àwọn máa fi ọdún wọn máa fi rán èpè ni.
sobe.
Torí wípé ẹlòmíì wà, ó kàn lè sọ wípé ẹ ẹ ẹ òun wọn ò níṣẹ́ kan pàtó kan tó ń ṣe aláàjì ju wípé kọ́ pin bàbá ń bàbá lẹ́mìí lọ. Àmọ́ nǹkan ẹyọ kan lèmi máa fi kásẹ̀ ọ̀rọ̀ tèmi ńlẹ̀ ni wípé tó bá jẹ́ wípé wọn ò ní proof tọkọ̀ fi ń ba bàbá Mohbad lórúkọ jẹ́, lágbọ́rọ̀ Ọlọ́run, n tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad àyà ń lè tiwọn náà. Àdúrà mo ṣe, aláàjì, mi ṣe pé.
Àdúrà ni, torí ẹ̀ mo ṣe ṣàmì.
Ẹ tún àdúrà yẹn sínú.
Lágbára Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tí kì í ṣe pé bóyá bàbá Mohbad ṣẹ̀wọ̀n ó rò wọ́n, tọkọ̀ wò pé káwọn kò fi tánìṣì méjì bàbá Mohbad ni, irú n tó ṣẹlẹ̀, irú orí lọ́dọ̀ tí wọn, oríire ló ṣẹlẹ̀ sí bàbá Mohbad. Oríire tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá Mohbad yẹn tó fi fojú sunkún ọmọ wọn yẹn, á ṣẹlẹ̀ ńlẹ̀ tàwọn náà lágbára Ọlọ́run. Kò ju ntẹ́mi lè sọ sáàrin yẹn lọ, Aláàjì.
Tó ẹ̀yin aráalé, ìyókù a jẹ́ pé kí kátàrí.